Kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ní àǹfààní láti máa wò èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣekà. Kó tó di pé a máa bẹ̀rẹ̀ ètò, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi orin bàbá wa Chief Sunday Igboho fi wọlé, nítorí pé kí ni wọ́n ní tí kinní kan bá kọjá tí ó kinní kan adẹ̀rùn àmúso. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kọ́kọ́ bí ọ̀nà bàbá wa Chief Sunday Igboho kí àwọn, because this is a live program, kí àwọn èèyàn wá fi wọlé dáadáa, kí àwọn èèyàn wá fi wọlé dáadáa orin náà.
Wàá ti máa gbọ́. Ọ̀tọ̀ ọ̀tọ̀ lọ́rọ̀. This is Baba Ifá Kẹ́rù Master. Yorùbá Nation kì í ṣe OPC o.
Bẹ́ẹ̀ ni.
Tó ń pé kí ni dàgbàdàgbà lórí ọ̀gẹ̀dẹ̀ ń ya ẹ́ ìtẹ̀kùtẹ̀ là ń tẹ ọ̀pọ̀ lọ́dún ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti bo orí wa síbi kíkí ó bá yóò níbi ó lẹ̀ parí. Torí pé kí ni? Yorùbá going back.
Nation, no
Yorùbá Nation
never going back.
Àwa ọmọ ìyàwó Oòduà la sọ bẹ́ẹ̀.
Wọn ò ní gbà sí wa ṣe.
Yorùbá Nation
ní padà sẹ́yìn o. Ewé owó bàbá dáhùn òòṣà, Ìgbòho òòṣà o, Ìgbòho òòṣà o. Ọmọ ọkọ Fúlàní òòṣà,
Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà.
Ewúrẹ́ léwúrẹ́ so, alágùntàn mágùntàn so, ojú lẹ́kùn rá o, ìmú lẹ́kùn lé. Lọ́mísọ̀ lọ́mísọ̀ bàbá lóníkẹ́ má sọ̀rọ̀ jù. Àwọn ìyàwó Olúwa o, àti wá nínú ọba torí Olúwa wọn nílédè omi òsì bàtà nílédè odò. Àti pé ṣe mọ̀ pé 100 ọdún la ṣe láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti pé yẹn. Yorùbá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́. Àlọ́pàá ń bẹ yẹ̀wò. Ìgbòho òòṣà o, òòṣà o. Ìgbòho òòṣà o, òòṣà o. Tí bá ní ká lòòṣà, Ìgbòho lòòṣà o. Owó bàbá dání, Ìgbòho òòṣà o. Ee mo mọ máṣẹ́yà rẹ̀ tàbí mímà TV. Bàbá lẹ́gbàá tí lẹ́yìn lẹ́ni ká máa lọ pé gbòòdù nílẹ̀ díẹ̀ tó pé ọkọ̀ kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀ nígbà ní ká má ṣe dé àmì máa rí àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o. Àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o. Nílé bàbá Ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta làmì ṣe ti Sunday. Àwa láwo Sunday Ìgbòho, èèyàn máa ń gbẹ̀yà. Kò dìgbà tẹ́ bá sọ wọn aláìrúbà. Ewúrẹ́ mewúrẹ́ so, alágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rá o, ìmùlẹ̀kùn lé. Lẹ́ni àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà bíi Professor Bánjí Akíntóyè. Ẹgbẹ́ Professor Bánjí Akíntóyè òṣìṣẹ́ èèyàn yèyé ojú máa lè yèyé kúkú màmá màmá lẹ́jẹ̀ ẹyẹ onígorí ìtẹ́ ó ṣàìsàn láyé. Ìgbà rẹ bàbá Ẹ̀gbá nígboro Ẹ̀gbá ará Yorùbá ìmùlẹ̀ Sunday, mo kí ẹ máa gbẹ̀yà. Freedom fighter na you be our home page. Mo kí ẹ sábẹ́lẹ̀ ìgbà rẹ̀ ń ṣe bí ọ̀pẹ̀lú mẹ́mbà nínú ìràwọ̀ Oòduà. Ewúrẹ́ so, alágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn wá o, ìmùlẹ̀kùn lé. Mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Masbi TV, níbi tí a ti máa ń sọ ojú abẹ níkù, níbi tí a ti máa ń mú oríṣiríṣi àwọn ọ̀rọ̀ wá fún yín ní yàjòyàjò. Ẹ jọ̀ọ́, lára àwọn oore kan tí ẹ lè ṣe fún mi báyìí báyìí ni pé kẹ́ dákun nítorí Ọlọ́run, kẹ́ bá mi pín broadcast kó lọ viral. Mo kọ sí comment section, mo sọ pé congratulations to Chief Sunday Igboho, Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ṣèyanu lọ́wọ́lọ́wọ́ dé. Ọlọ́run ti ń ṣèyanu tipẹ́tipẹ́, Ọlọ́run dẹ̀ tún sì ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Bàbá wa Ibrahim Balógun, fún àwa tí a bá jẹ́ olólùfẹ́ bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí a kú àkàmójúbà, ọ̀pọ̀lọpọ̀ wa la ti ní lọ́kàn wípé ìgbà wo ni bàbá fẹ́ wálé, báwo ló ṣe fẹ́ jẹ́ igbá kan àwo kan. Mo láǹfààní láti sọ fún yín báyìí báyìí wípé Ọlọ́run ti ń ṣe. Anytime from now, tí bàbá bá máa wà nílé, táwọn máa dé sílé, a máa jẹ́ kí ẹ gbọ́ gbogbo àwọn ìtẹ́ tí ń gbọ́ káàkiri lẹ́nu àwọn Sahara Reporters, àwọn People Gazette, nǹkan nǹkan tí wọ́n sọ lórí Twitter, tí BBC, tí gbogbo wọn ń sọ, irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ni. Ba old video bàbá ni wọ́n ń play. Àwọn ọmọ Yorùbá, ọ̀rọ̀ wa tó pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ a máa wò ó pé kí ló mọ̀ ọ̀rọ̀ congratulation wà nínú eléyìí. Máa jẹ́ kẹ́ mọ̀. Mò ń fi àsìkò yìí kí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mò ń fi àkókò yìí, mo fi ń kí wọn kú oríire. Mò ń fi àsìkò yìí, mo fi ń kí wọn kú àjàbọ́ tí wọ́n jà ní. Bàbá wa Ibrahim Balógun, mo kí yín. Ìgbòho Òòṣà, forward ever, inshallah. Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, bàbá wa Chief Sunday Ìgbòho ní lọ sẹ́yìn, wọ́n á máa lọ síwájú ní títí láéláé. Ìfẹ́ wọn ò dẹ̀ ní kúrò lọ́kàn gbọmọ Yorùbá, ìfẹ́ ọmọ Yorùbá náà ní kúrò lọ́kàn wọn lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì ló sì máa rí tú ẹ́. Bí tọ́ bá balẹ̀, kò tún kun ẹnu mọ́. Ẹ̀yin èèyàn wa, àsìkò ti tó tá a máa bẹ̀rẹ̀ sí ní fi ìfẹ́ fi hàn bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa fìfẹ́ hàn bàbá yìí. Ẹ má jẹ́ kó jẹ́ pé tí bàbá yìí bá kú nìkan la máa fi ṣèrántí wọn. Kò sí èrè kankan nínú kéèyàn kú tán kẹ́ tó máa celebrate ẹ̀. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní celebrate bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní bàbá yìí báyìí. Gbogbo wa dẹ̀ la mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní July 1st. Ṣé kò wá tó ká kí wọ́n kú oríire tí ìjọba Nàìjíríà, táwọn ìjọba mùjẹ̀mùjẹ̀, táwọn ìjọba Nàìjíríà tí wọ́n rán? Oh, sorry, sorry, sorry. Ẹ jẹ́ bá mi hold on. Oh my God, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Má bínú, wọ́n flag page yẹn ni, àwọn ọ̀tá ló wá flag ẹ̀. Orí platform mẹ́ta ni mo ti ń stream, Facebook mẹ́ta ni mo fi stream báyìí báyìí: Mass BTV, Mass BTV 5 and Mass BTV 4. Mẹ́tẹ̀ẹ̀ta ni mo fi stream at the same time. Ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fi ìfẹ́ fi hàn sí ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní celebrate ọmọ Adéyẹmọ. Ẹ má jẹ́ kó dàbí ìgbà tí, ẹ má jẹ́ kó dàbí nǹkan táwọn bàbá ńlá bàbá wa ti ṣe sẹ́yìn, tó jẹ́ wípé lẹ́yìn tí wọ́n kú láì ṣe ń celebrate wọn. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní bàbá mi Sunday Adébánjọ, mo rí yín. Ẹ bá mi pín program yìí. Gbogbo wa la mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní July 7, July 1st, tí ìjọba mùjẹmùjẹ, ìjọba Nàìjíríà, tí wọ́n rán àwọn DSS sí, tó máa fi ń pa èèyàn, tí wọ́n rán wọn sí, tí wọ́n rán lọ sílé bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí wọ́n rán wọn lọ síbẹ̀, tọ́ní kọ́ lọ pa bàbá wa Chief Sunday Ìgbòho àti àwọn tó bá bá nílé wọn. Ìyẹn àwọn Fúlàní tó wà ń bẹ̀ lánàá ni o, kò ń ṣe bàbá wa Bọ́lá Ahmed Tinubu o. Àwọn ìjọba Fúlàní tó wà ń bẹ̀ lánàá tó jẹ́ Muhammadu Buhari, Ó ní kó lọ pa wọ́n. Ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè tó fẹ́ fi àjùlọ hàn, Ọlọ́run Elédùmarè tó fẹ́ fi àjùlọ hàn, kí ló ṣe? Ó débẹ̀, wọ́n rí bàbá wa Chief Sunday Igboho sójú báyìí. Wọ́n tó bá sọ pé wọ́n réyàn kòrókòrò, ojú kòrò kì í pa ojú kòrò jẹ. Wọ́n rí wa face. Ìyá mi Yorùbá wuyì, mo rí pé ìwọ mi lọ́wọ́lọ́wọ́, kẹ́ pè mí sí second line mi, fóònù tí mo fi ṣe live, ẹ pè mí sí mà, kẹ́ pè mí sí second line mi, mi mo máa gbé mà. So bí mo ṣe ń sọ lọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní celebrate bàbá yìí. Ẹ má jẹ́ kó jẹ́ wípé ìgbà tí ò ní bá mọ́ láì ṣe bá wá sọ pé à ń celebrate bàbá yìí, kò ní make any sense. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní múnú olóyè dùn báyìí. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní múnú olóyè dùn. Owó kọ́ ni gbogbo nǹkan. Kò dìgbà tẹ́ bá send owó sí Chief Sunday Igboho kẹ́ tó múnú wọn dùn. Ẹ̀yin mẹ́ta mẹ́rin kan, ẹ̀yin mẹ́ta mẹ́rin kan, ẹ lè kóra yín jọ, kẹ́ lọ sílé ọmọ aláìníyàá, kẹ́ bẹ̀rẹ̀ sí ní fún wọn ní nǹkan lórúkọ bàbá wa Chief Sunday Igboho. Ẹ lè lọ sílé ọmọ aláìníyàá, kẹ́ dáná, kẹ́ dẹ̀ record ẹ̀. Tẹ́ bá fẹ́ kó lọ viral, tó bá wù kó lọ viral, ẹ lè send ẹ̀ síwèé mi tí mo send, tí mo súnmọ́ bàbá wa Chief Sunday Igboho yìí. Ẹ lè send fídíò yẹn sí mi, màá fi hàn bàbá, màá dẹ̀ gbé síta kí gbogbo ayé rí i. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní múnú bàbá wa Chief Sunday Igboho dùn. July 1st, ó máa ń mú èmi gan kó jẹ́ Independent Day wa, kó máa jẹ́ ìjọ tí a gba òmìnira lọ́wọ́ àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀. Ẹ ò rí nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni ìjọba Fúlàní, ìjọba Buhari, torí pé bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, torí pé wọ́n dìde pé bí ìjọba yìí ṣe ń pa wá ó ti pọ̀ jù. Wọ́n dẹ̀ wò pé eléyìí fẹ́ tú okùn lọ́wọ́ àwọn ẹran táwọn ti dè mọ́lẹ̀. Ìjọba Fúlàní, wọn ò fẹ́ ní pe ní, wọn ò fèjì pèjì. Kí ni wọ́n ṣe? Wọ́n bẹ́, wọn ò fẹ́ ní pe ní, wọn ò fèjì pèjì. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Almost 1,000 something làwọn boys, làwọn security agents tí Nigerian government tó kó lọ sílé bàbá wa Chief Sunday Igboho, tó kó lọ bẹ̀, tí wọ́n ní kó pa gbogbo ẹni tó bá bá níbẹ̀. But ìgbà tó débẹ̀ ńkọ́, wọn ò lè sọ pé àwọn ò rí Chief Sunday Igboho sójú. Wọ́n rí Chief Sunday Igboho face to face. Ṣùgbọ́n Ọlọ́run mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Ọlọ́run dẹ̀ wò pé no, àsìkò ikú ọmọ Adéyẹmọ ò tí ì tó, mo sì ń lo ọmọ Adéyẹmọ lọ́wọ́. Ọlọ́run dẹ̀ náwó gáwú, Ọlọ́run dẹ̀ náwó báyìí, ó dẹ̀ gbé Chief Sunday Igboho, ó dẹ̀ gbé wọn kúrò láàrin àwọn tí wọ́n fẹ́ pa wọ́n. Ó dẹ̀ gbé wọn síbì kan pé ó yá, máa lọ bí tó bá fẹ́ lọ. Àwọn àjọ DSS yẹn, látara wípé wọn ò rí bàbá wa Chief Sunday Igboho gbé, látara wípé ẹni tó target tí wọ́n fojú rí báyìí wọn ò rí pa, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn lu gbogbo sílì, wọ́n fìbọn já gbogbo sílì, wọ́n gbogbo mọ́tò, millions of money. Mọ́tò mi wà ní compound wọn tó worth 200 million. Gbogbo wa la fojú ra wa rí. Mọ́tò ẹyọ kan míì nínú àwọn mọ́tò tí ìjọba mùjẹ̀mùjẹ̀ yìí tí wọ́n fìbọn dálu, tí wọ́n fìbọn bàjẹ́, mọ́tò mi wà tó worth 200 million nínú ẹ̀. Ẹnìkan wà tí wọ́n pè ní àáfàá, ẹ̀gbọ́n bàbá wa Chief Sunday Igboho ni wọ́n. Àáfàá yìí wà lórí awọ wọn. Ìyá mi Yorùbá wuyì, mo kí yín mà, mi mọ̀ bí ẹ fẹ́ dá sétò ni kọ́ yín wọlé, bọ̀tìgbà tí kọ́ yín fi wọlé mà, orí fóònù tí mo fi ṣe live yìí ló wọlé sí. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá fẹ́ dá, ìyá mi Yorùbá wuyì, ẹ̀yin náà bá mi repost fídíò yìí. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ bá mi repost fídíò yìí. Mo fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá kó celebrate bàbá wa Chief Sunday Igboho. Ó wà very very important. A ní láti bẹ̀rẹ̀ sí ní celebrate bàbá yìí. Kò di kò, bàbá yìí ti ta lé mẹ́ta lórí struggle yìí. Ilé ìgbà tó yá, wọn ò sọ̀rọ̀ kan fún wa mọ́. Ìgbà tí wọ́n rí pàǹkàánú àwọn lára àwọn ilé tí bàbá yìí tà nítorí struggle yìí, Ilé kan wà tó worth about, tó worth close to 200 million. Wọ́n lù tá ní gbàǹjo pèsè Yorùbá Nation yóò gbọ́dọ̀ dúró. Ilé mẹ́tẹ̀ẹ̀ta tí bàbá yìí tà, tó bá ń value ilé mẹ́tẹ̀ẹ̀ta, ó lé ní 500 million. Owó tí bàbá yìí ta lé yìí, owó tí ẹ̀ gbọ́dọ̀ gbọ́ sétí ni. Wọn ò dẹ̀ fowó yẹn jẹun, wọn fi jẹun. Kí ló fowó yẹn ṣe? Wọ́n tún da owó yẹn sínú Yorùbá Nation ni. Hello, kẹ́lò sàkà, ṣe fẹ́ dá sétò ní sà? Ok, mú wa. Ẹ nǹkan tá à ń sọ ni wípé bí àwọn èèyàn ṣe dákẹ́, a ní láti bẹ̀rẹ̀ sí ní celebrate bàbá wa ṣe Sunday Igboho. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé July 1st ni Ọlọ́run yẹ ikú kan lórí wọn. Bí July 1st mi ṣe wá ń bọ̀ yìí, mo wò pé ó jẹ́ kí àwa ọmọ Yorùbá ta nífẹ̀ẹ́ bàbá yìí tọkàntọkàn ká bẹ̀rẹ̀ sí ní celebrate wọn. Ẹni tó lọ́wọ́ bá bùkún fún, kó lọ sílé aláìní, kó dáná fún wọn lórúkọ bàbá wa sí Sunday Igboho. Tó bá rẹ́ni tó jẹ́ opó, kó ṣàánú wọn. Ẹ̀yin tó bá dé wù pé ẹ fẹ́ fi nǹkan ránṣẹ́ sí nǹkan tí mò ń ṣe yìí, kò sẹ́ni tó rán mi. Mo fi Ọlọ́run àlàyé bí gbogbo àgbáyé, tí Sunday Igboho rán mi jáde pé kí wá bá anybody, but téèyàn bá mọ̀ nǹkan tó tọ́, èèyàn gbọ́dọ̀ sọ. So nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí nìyẹn. Ṣe fẹ́ dá sí? Ṣé ń gbé yín sí speaker? Ṣé ń gbé yín sí speaker? Ok, sà ń gbọ́ yín báyìí sà.
Ok, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ lẹ ti sọ ọ̀sẹ̀ yìí ké fún kàn bẹ̀rẹ̀ sí jomitoro ọ̀rọ̀ ẹ̀kẹ́ máa gbé gbèsè lẹ̀ ti celebrate bàbá wa Sunday Igboho. Ó lè ní máa sọ níbẹ̀rẹ̀ ké ṣe rí ọ̀rọ̀ ìbá máa fún CSI lówó kí n dá sí, ẹ jẹ́ ká yọ̀yẹ kúrò. Jẹ́rẹ́lì bá máa gbé ìgbésẹ̀ kan la ṣe ohun gidi fáwọn ọmọ aláìní, ká sọ pé lórúkọ bàbá wa sọ ìyẹn dà.
Bẹ́ẹ̀, nǹkan tí mò ń sọ náà nìyẹn.
Ṣùgbọ́n ẹnì bá máa fún wọn lówó, á ṣe làtọkàn tiẹ̀ lèyí. Ẹni kàn ṣe lèyí kàn máa ṣe níwájú torí gbogbo yánnayànna làwọn èèyàn mi dá sílẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Wọn lè kóra yín lára. Ẹ má jẹ́ kó ìyẹn ìbá máa ṣe tọkàntọkàn. Á wá bòwú ṣe máa rí yín tàbí kó rí bàbá Sunday Igboho ẹ ti ẹ ṣe pé ẹ gbà àtọwọ́ mi ló ti wá yìí ò ní wá làdójú ojú fọ́nrán. Ṣẹ́rí ìdílé mi ẹ̀kúrẹ́jà àwọn èèyàn kan ṣe fáwọn ọmọ aláìní, àwọn obìnrin ìyẹn dá bẹ̀rẹ̀ sí amplify yẹn dáadáa. Àmọ́ ọkàn owó ọkọ́sọ́ ní ìmúmìpè ẹ̀mí ò tiẹ̀ mọ̀ pé wà lórí orí agede lè wí pé ṣe rí gbogbo political kiri náà mi ṣe ní Nàìjíríà kébí ṣe kí bàbá Tinubu kí dáríjì olóyè òṣèlú kọ̀ọ̀kan o.
Bẹ́ẹ̀ ni, kò lóye òṣè anybody.
Ìhun lè mi rí lọ́wọ́ mi kọ́ ọmí dáná tẹ̀ láàárín Yorùbá àti
Bẹ́ẹ̀ ni.
Olóyè wà nílé ìgbàlejàyè bàbá bẹ̀rẹ̀ kí ilé ìgbèlè yìí Yorùbá ọgbọ́n ìjà burúkú làwọn politician yẹn.
Bẹ́ẹ̀ ni sà. Ah, call yẹn ti já. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò, ẹ pè mí sórí 081. Tẹ́ bá wò sàlẹ̀ kíní tó ń lọ yìí gan, ẹ ti rí phone number mi bẹ̀. Tẹ́ bá wo ìsàlẹ̀ kíní tó ń lọ yẹn, 08176034216, 08176034216. Ẹ pè wọlé bọ̀, WhatsApp ní kẹ́ fi pè. Tẹ́ bá pè direct call, kò ní lọ. Kí ni mò ń sọ? Bóyá bàbá mi tí wọ́n pè wọlé wọn gbọ́kàn tí mò ń sọ dáadáa. Èmi ẹ má sì mí gbọ́ o. Nǹkan tí mò ń sọ ni wípé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó máa múnú bàbá wa sí Sunday Igboho dùn. Mo dẹ̀ là á, Mo ní lára àwọn nǹkan tí a máa bẹ̀rẹ̀ sí ní ṣe ni wípé irú ilé ọmọ aláìní, motherless home, ẹ jẹ́ kí a lọ síbẹ̀. Ẹ lè dáná kẹ gbé lọ síbẹ̀, ẹ lè ra Indomie, kẹ lè ra rice bag, kẹ lè ra èlùbọ́, ẹ lè ra gàrí, a lot of things ẹ rà á ká fi ṣe sàárà lórúkọ bàbá wa Chief Sunday Igboho. Ẹni tó bá lè pa àgbò, kó pa, kó fi ṣàdúrà, kó fi ṣe sàárà fáwọn èèyàn, kó lọ pín fáwọn oníbàárà tàbí kó lọ pín fáwọn èèyàn gan. Ẹ lè pa káwọn èèyàn jẹ́, torí pé kí ni, ẹ jẹ́ kí bàbá yìí bẹ̀rẹ̀ sí ní rí i pé àwọn mọ àǹfààní nǹkan táwọn ṣe fọ́mọ Yorùbá. Ara àwọn nǹkan tí bàbá yìí máa ń ṣe leléyìí nígbà tí wọ́n sì wà ní Location 9. Ara àwọn nǹkan tó máa ń ṣe rèé: wọ́n máa wá àwọn tí wọn ò ní, wọ́n á lọ fún wọn ní nǹkan, wọ́n á wú lọ sílé ọmọ aláìní, wọ́n á ra Indomie, wọ́n á ra rice, wọ́n á ra gàrí, wọ́n á ra èlùbọ́, wọ́n á gbé lọ fún ọ tẹ́ẹ̀dá Ọlọ́run kankan ò ní. Àwa tá a jẹ́ olólùfẹ́ bàbá yìí, àwa náà lè ṣe é. Ẹ má jẹ́ ká máa sọ pé mo like Chief Sunday Igboho lórí ahọ́n lásán. Ẹ̀rí brother mi Saheed Ire, ọgbẹ́gbèsè kan, wọ́n ní ká pé káwọn èèyàn máa donate nǹkan tí wọ́n bá lágbára fún ìyàwó Àdògán àtàwọn kọ̀ọ̀kan. Èmi support ẹ̀. It is a very good move. Mo fi Ọlọ́run alàyè fi búra fún yín, gbogbo gbogbo ẹnu ni mo fi support ẹ̀. Nǹkan tó dáa ni. Ó wà lọ́pọ̀ ẹ̀mí náà pé tó bá di on the 23, 24, máa bẹ̀rẹ̀ tí ní bá àwọn èèyàn sọ̀rọ̀, ká lè mọ bá ṣe máa yọjú sí ilé àwọn ìyàwó Àdògán, ìyàwó àfáà àtàwọn kọ̀ọ̀kan náà tó wà affected nípa incident yẹn. Ó jẹ́ káwọn ọmọ Yorùbá ká bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Every July 1st, ó gbọ́dọ̀ jẹ́ remarkable day ní gbogbo ilẹ̀ Yorùbá. Tí Tinubu gan bá fẹ́ ṣe dáadáa, ó lè kí Yorùbá Nation tó tẹ̀ wá lọ́wọ́, kó lè ṣe July 1st ní Independence Day. Yes, ó possible. Ìjọ ti kú ré lórí ọmọ Adéyẹmọ, ìjọ ti kú ré kété lórí ọmọ Adéyẹmọ, òun ni July 1st. Ẹ jẹ́ ń pe ìyá mi tí wọ́n pè mí, Yorùbá Wuyì, torí mi ò kì í ṣe àfojúdi èèyàn. Wọ́n bá ń pé fóònù tí wọ́n fi ń pè mí, Yorùbá Wuyì ó ṣe ẹni tí màá rí kú ẹ̀ tí màá ní mi ní gbé o. Ah, no, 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 no. Ẹ jẹ́ ń pè wọ́n, tòwó dà pé àwọn náà fẹ́ dá sétò ni. Ẹ jẹ́ ó dùn ògbélé, ó dùn ọ̀nù tí wọ́n bá ti busy. So bí mo ṣe ń sọ lọ, hello ma, ṣe fẹ́ dá sétò ní kí n gbé sí speaker mọ́ mi? Àfi kẹ́ dá sétò, kí ẹ dẹ̀ bá mi repost ẹ̀, kẹ́ bá mi repost ẹ̀ kí ó tún lè lọ viral. Ẹ jẹ́ n gbé sí speaker kí ẹ̀yin náà dá sí. Tí nǹkan tí mo sọ bá da, tí ó bá da, kẹ́ jẹ́ kí n mọ̀, torí pẹ́nu àgbà lóbi tí ń gbó, tẹnu ayé àgbà lóbi tí ń gbó gba yín gbọ́ yín báyìí.
Tọ́, gbogbo ayé, ẹ kú ètò, ẹ kú iṣẹ́ o, ẹ kú ìlú, ẹ kú ọ̀rọ̀ ìlú o.
Àwa nìyẹn.
Ọlọ́run Elédùmarè á gbé Yorùbá lékè.
Àmín.
Ọba tó láyé tó ní ọ̀run á ṣe àpọ́nlé wa, yọ wá kó Gbogbo àwọn tí wọ́n ti fi ẹ̀mí wọn rúbọ fún ilẹ̀ Yorùbá, Elédùmarè á ṣe fún wọn.
Àmín. Àmín.
Iwájú tí wọ́n kọjú sí, Ọlọ́run àjò ọ̀dà.
Àmín, àmín.
Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀, ní àṣẹ Èdùmàrè, ẹ̀yìn wọn ò ní bàjẹ́, kò ní dàrú.
Àmín.
Ọlọ́run ò ní fi ọmọ lépa wọn, kò ní fi aya lépa wọn. Gbogbo tí àwọn ò dúró ṣe láyé, àwọn ọmọ wọn, wọn á dúró ṣe jù bẹ́ẹ̀ lọ dáadáa.
Àmín.
Ní àtúntò ìpadà ní àṣẹ Èdùmàrè.
Àmín.
Ṣe rí lórí pé ká máa yọjú sí àwọn family àgbẹ̀kan, family àfà, àti ẹ bá wa include bọ̀bọ̀ tí wọ́n pa ní ọjọ́ta yẹn náà.
Okay, it's true.
Ẹ bá wa include bọ̀bọ̀ tó pa lọ́jọ́ta yẹn náà. Mo gbìyànjú láti wá àwọn family ẹ̀. Yorùbá Wuyì lèmi ń jẹ́, mi ò jẹ́ kí mi ò ṣe àbòsí. Mo gbìyànjú láti wá àwọn family ẹ̀, ṣùgbọ́n mi ò get wọn.
Àwọn náà fún mi ní kí n dákun bẹ́ẹ̀ tí báyìí bẹ́ẹ̀ wá tó wá dálẹ̀, kọ́mọdé rédíò kágbà péjò, kọ́kùnrin rédíò kóbìnrin péjò, kí ètò náà tún máa lọ.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Kí nǹkan kan jáde tẹ̀ wọ́n lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Yorùbá, ká dúró ní ẹyọ kan, ká ṣe wa ní ẹyọ kan.
Bẹ́ẹ̀ ni.
Ká gbà pé struggle yìí, struggle gbogbo wa ni, kì í ṣe tẹnìkan.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wa tá à ń ṣe àtàwọn tá à ń jáde, ìwọ́n tó wà lórí afẹ́fẹ́ ń sìn, ó lè sùn, ó lè sáà gbogbo fẹ́ sùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ jáde nítorí pé ó ní ìfẹ́, kò ṣe torí nǹkan mi. Even if I say wọ́n fún yín star, wọ́n fún yín ní sticker, wọ́n fún yín ní kinní kan, yes, wọ́n máa fún yín, wọ́n fún yín. Especially ìjọba Nàìjíríà, kò yí rí àti ra data.
Èmi ò tiẹ̀ wá wà monetize.
Okay, no, tó bá dà àwọn monetize, tó bá dà àwọn fún ẹ ní ìkọ̀ pé àwọn fún ẹ ní ìkọ̀ fi appreciate ẹ, ó dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, ohun tó sọ yìí, ohun tó dáa ni, ọ̀rọ̀ tó dáa ni. Kọ́lọ́ máa kàrà kù fún àkàbà ìlú ẹ̀mọ́ lágbára Ọlọ́run wa.
Àmín.
Gbogbo abiyamọ ayé, Ọlọ́run jẹ́ àjèrè àwọn ọmọ wa.
Àmín, àmín.
Gbogbo tó dẹ̀ dọ̀mọ̀ ẹlẹ́sìn rònà, Ọlọ́run ọba kó bá wa tó àwọn ọmọ wọn náà. Ìtẹ́ ẹ̀sọ́ yìí náà dà, ká máa sí aláìní, ká máa ṣe sàárà.
Bẹ́ẹ̀ ni.
Ká máa tó bá declare July 1st as holiday, tó bá fine, tó bá wò pé ó tọ́ sí i, ó dà bẹ́ẹ̀. Tó bá dẹ̀ wò pé kò sí i, so be it. Ọlọ́run ṣàyẹ̀wò ní gbogbo ẹ̀rù torí lẹ́yìn ọdún 8 bá ti kú, àwọn tó tún kàn, what is the next?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á kú wa o.
Àmín.
Ṣé o.
Àmín, àmín. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Kò sí wàhálà. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni ìyá mi. Ó dá mi lójú pé yìí náà bá wa dá sí i, sódà tí gbogbo abájọ pariwo ẹ̀ pọ̀ kí ìyẹn ló dáa. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni mà. Òun lẹ ti gbọ́ lẹ́nu ìyá wa Yorùbáwùyí yìí pé a ní láti máa celebrate bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kódà tó bá jẹ́ frame lásán ní wọ́n ṣe, tó gbé sọ́fíìsì ẹ̀, tó ṣe fídíò ẹ̀, tó send ẹ̀ jáde, tó fi show love is enough. Ah, ní kẹ́ dáwó fún mi, ní kẹ́ dáwó fún mi, not at all, but ohun èmi lọ́kàn láti fi nǹkan kan ránṣẹ́ síyàwó bàbá wa Àdògán, ìyàwó àfà bàbá wa àfà, àti ó ní bàbá kan náà tí wọ́n pa ní Èkìtì. Ó dá àwọn mẹ́ta. Ó máa wù mí tí àwa ọmọ Yorùbá ọdún bàbá wa Chief Sunday Igboho, wọ́n try. Tó bá sọ pé yàn ń gbìyànjú, bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n gbìyànjú. Àfẹni tó bá fẹ́ ṣe Ọlọ́run nìkan ló kù. Àfẹni tó bá fẹ́ ṣe Ọlọ́run nìkan ló máa sọ pé bàbá wa Chief Sunday Igboho ò gbìyànjú. Bàbá yìí ń gbìyànjú. Bó ṣe nawọ́ sí Táyé, lọ nawọ́ sí Kẹ́hìndé, lọ nawọ́ sí Dó, nawọ́ sálábà. Àìmọye àwọn tí bàbá yìí fún ní scholarship, tó jẹ́ àwọn ló ń sanwó school wọn, tí àwa mọ̀, tá a mọ̀ dáadáa. Funniest part, kò wá kí ń ṣe àwa tá à ń ṣe Yorùbá Nation nìkan ni bàbá yìí ń tọ́jú. Bàbá yìí ń tọ́jú àtọmọdé àtàgbà. Ó ṣe Yorùbá Nation, ó ṣe Yorùbá Nation, that is the more reason why tí a fi gbọ́dọ̀ máa celebrate bàbá yìí every day. Chief Sunday Igboho deserve celebration while he was alive, while he was alive. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fífẹ́ hàn sí bàbá wa Chief Sunday Igboho. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá wa ò tọrọ bárà, wọn ò tọrọ owó, ṣùgbọ́n tá bá rí nǹkan tó tọ́, ẹ jẹ́ á ṣe é. Tá bá rí nǹkan tó tọ́, ẹ jẹ́ ká ṣe é. Ẹ má jẹ́ ká máa dúró di ìgbà tí ẹnìkan bá jáde tó bá ń sọ pé ẹ jẹ́ ká ṣe é. Torí ẹ̀, mo salute Saheed Ire. Ah, Ọlọ́run á túbọ̀ bá mi jẹ́ kó dáa fún Saheed Ire, torí pé tó bá sọ pé èèyàn èèyàn ní Saheed Ire, he is always in the position of making things to be right for our father Chief Sunday Igboho. Èèyàn ní Saheed Ire. Gbogbo àwa yòókù náà, èèyàn ni wá, ṣùgbọ́n pọ̀ yẹ pé oníkálukú ní bó ṣe ń ṣe tiẹ̀. Nǹkan tí mo wá sọ síta yìí, àwọn home media àtijọ́ sọ, àwọn home media ti sọ pé níjọ ní July 1st pé a máa ṣe nǹkan kan.
Ó dà pé nífẹ̀ẹ́ dá sétò. Hello, hello. Ó ti cut. Bí mo ṣe ń sọ lọ, so bàbá mi Sunday Adébánjọ, bẹ́ẹ̀ ni ẹnì kan tí mo sọ is 100% right, òtítọ́ ọ̀rọ̀ ni. Ókè nísìn ẹ̀ ń pariwo pé Chief Sunday Igboho dákẹ́, wọn ò ṣe kinní kan, wọn ò ṣe gbá, wọn ò ṣàwo. Èmi tí mò ń gba bàbá mi Àkàlàmàgbò TV, kẹjọba wa follow bàbá wa Àkàlàmàgbò, àwọn náà gbìyànjú ní struggle yìí. Kẹlẹ̀ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, Masbi TV. Ṣe rí, kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ò mọ orí èèyàn tí Chief Sunday Igboho jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń pariwo pé Chief Sunday Igboho ti dákẹ́, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Bàbá ò dákẹ́. Àwa mọṣẹ́ tí Chief Sunday Igboho ṣe lábẹ́lẹ̀. Tó bá sọ pé èèyàn ń gbìyànjú, èèyàn ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, bàbá wa Chief Sunday Igboho ṣe gudugudu méje yàyà mẹ́fà tẹ́ẹ̀dá Ọlọ́run kankan ò dẹ̀ gbọ́ sí. Àìmọye àwọn nǹkan tẹ́ẹ̀rí tó ń ṣẹlẹ̀ ń ta tó jẹ́ pé bàbá wa ni wọ́n ń gbìyànjú àti jẹ́ kẹ́bí ti calm down. Kẹwo owó àwọn ọmọ, kẹwo àwọn tí wọ́n ti mú láti jọjọ́ yìí. Tí bá sọ owó tí Chief Sunday Igboho fi ń béèrè àwọn èèyàn fún yín, ẹ máa lanu. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ìgbà tó mú ọmọ tó ń bá mi ṣiṣẹ́, Chief Sunday Igboho spend more than 5 million nígbà tí wọ́n mọ ọmọ tí a jọ ṣe program. Gbogbo àwọn tí a fojú jọ tá a pè wọ́n tí wọ́n tọ̀nù wá dáhùn, mo dẹ̀ sunkún sí Chief Sunday Igboho lọ́rùn. Bàbá, wọ́n ti mú ọmọọṣẹ́ mi o. Ó ní ẹ́ ṣọ́ọ̀bù alájà yẹn ẹ. Mo dẹ̀ ní bẹ́ẹ̀ ni. Ọ̀nà òkè station bó lọ́ mu sí, mo dárúkọ bẹ̀rẹ̀. Bàbá yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní press button, more than 5 million ni wọ́n ná. Àìmọye ọ̀nà kò sí lọ́sẹ̀ kan kí Chief Sunday Igboho má gbé lọ́mọ Yorùbá nation. Àkọ́gbé wá sórí media ni, àpò ara wọn ni wọ́n ti mú owó yìí. Bàbá wa Chief Sunday Igboho, àpò ara wọn ni wọ́n ti mú gbogbo owó yẹn. Káwa ọmọ Yorùbá káwa ẹ̀ṣẹ̀ máa dúró dín pé ká máa sọ pé ẹ support bàbá yìí, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ wo àwọn tí wọ́n ní kẹ́ máa support Chief Sunday Igboho mọ́, àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wálé Àlì Black Lion, kẹwo bó ṣe ń já sówó $1 million tẹ dá fún Dúpẹ́ Onítìrí nísì. Ẹ kọ imagine pé bóyá Chief Sunday Igboho lè dá $1 million yẹn fún. Mo fi Ọlọ́run búra fún yín, tábà tí ní gba Yorùbá Nation títí ló máa kù, torí ọ máa lo owó yẹn dáadáa, ọ máa lò débi tó lápẹẹrẹ. Àti wá kọ́gbọ́n nísìn. Ẹ ti rí wípé Chief Sunday Igboho nìkan lọ́wọ́ on the right line. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún wọn ní support tó ní ìtumọ̀. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní fún bàbá wa Chief Sunday Igboho ní support tó ní ìtumọ̀, ní support tó gbẹnu tán. Wàláì, tí gbogbo àwa ọmọ Yorùbá tá bá send 10 billion sí bàbá yìí, sí Chief Sunday Igboho, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Tá bá fún wọn ní $10 billion, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Bàbá yìí ló sọ ilẹ̀ Yorùbá dilẹ̀ tó ní àlàáfíà díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ ní torí ẹ̀ mo ṣe ń wọ àwọn tó ń gbé ẹnu nígbèkúgbè. Nnamdi Kanu tẹ́yìn fi Chief Sunday Igboho wé, Nnamdi Kanu ó ń gba salary every month. Owó oúnjẹ tí Nnamdi Kanu jẹ lásán lóṣù is 3 million ni wọ́n book fún Nnamdi Kanu every month tí àwọn ọmọ Ìgbò ń dá fún. Ìyẹn ò ṣe salary o, food allowance lásán nìyẹn. Almost 30 million lọ fún every month. Kẹ́ẹ̀rí iye bílíọ̀nù tó bá nù account ẹ̀ ní. Àwa Yorùbá, èlò láì tí wà dá ten complain ẹ Chief Sunday Igboho ó ń tàn wá ní, ń ṣe kinní kan ni, ó ṣe gbá ni. Ọlọ́run ọba onísùúrù ó wá farabalẹ̀ jẹ́ kí gbogbo yín kó sínú kòtò, torí ẹ̀yin tẹ́ dáwọ́ sí ọ̀ọ́dọ̀ Dúpẹ́ Onítìrí, bóyá ẹ̀ tí mọ̀ kí ni kòtò lẹ kó sí. Mo fi Ọlọ́run bẹ̀ yín, July 1st tó ń bọ̀ yìí, ẹ jẹ́ ká ṣe kó make sense. Gbogbo àwa media, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀. July 1st, ó gbọ́dọ̀ wà coloured, ó gbọ́dọ̀ wà remarkable. July 1st yìí, ó gbọ́dọ̀ lárinrin, ó gbọ́dọ̀ ní ìtumọ̀.
Ó gbọ́dọ̀ ní ìtumọ̀. July 1st yìí kò kàn gbọ́dọ̀ wá kó kàn lọ bẹ́ẹ̀, no. Ó gbọ́dọ̀ ní ìtumọ̀, ó gbọ́dọ̀ ní àpẹẹrẹ ní gbogbo ilẹ̀ Yorùbá. Kò ṣe ní Ọ̀yọ́ State nìkan, ní gbogbo ilẹ̀ Yorùbá. July 1st, ó gbọ́dọ̀ mì. Gbogbo ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ mọ̀ pé wọ́n ń ṣe kankan tó ń pè ní ìrántí bàbá wa ṣe Sunday Igboho. Kò ṣe pé wọ́n ti kú o, wọ́n ń ṣèrántí ọjọ́ tó wá attack wọn mọ́lé. Ẹnìkan wá ní kò tó nǹkan téèyàn ń celebrate. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ikú tó bá ṣí fìlà lórí èèyàn, kò wé ló pa fún ni. Tó bá yẹ pé kò ṣí, tó bá yẹ pé kò ṣí fìlà ló ṣí, tó bá yẹ pé orí ló ṣí completely kọ́ kẹwàá máa ní àwọn tí bàbá wa ṣe Sunday Igboho kí ọ kọ́lọ̀ ń dẹlẹ̀, kọ́lọ̀ ń dẹlẹ̀ fẹ́ ní rí ọ̀rọ̀ kan lọ́wọ́n ní jẹ́ káàní rírú ẹ̀ báyìí. Let us celebrate him while he was alive. Ẹ jẹ́ ká celebrate wọn. Bàbá deserve celebration. Èèyàn mélòó ni ó lè ṣe nǹkan tí bàbá yìí ṣe nínú wa? Ẹ mọye ilé tí bàbá yìí ti tà dànù, ẹ mọye mọ́tò tí wọ́n ti tà ní gbàǹjo, ẹ mọye ilẹ̀ tí wọ́n ti tà dànù. Wọ́n ti ta ilé dànù, wọ́n ti ta mọ́tò dànù, wọ́n ta ilẹ̀ dànù, wọ́n ta so many things dànù. Pé sẹ́ Yorùbá nation yóò gbọ́dọ̀ bọ́ sí i. A lè máa fi gbogbo ẹnu máa sọ̀rọ̀ ní àìmọ̀ ẹ̀kọ́ táwa ń rí tí bàbá yìí ṣe, tí màá jẹ́ tù wọ́n báyìí pé ṣé yàn ní máa ń ṣá, ṣé kò ṣe páńgẹ́lì? Ṣe mọ̀ pé Jésù sọ, Jésù ní tóun bá máa dé, òun máa dé padà bí olè. Ṣé kò kìí ṣe Jésù ló dé yìí? Ọlọ́run bá gbọ́ gbọ́, máa rò débẹ̀ gbà mí, torí kò síjọ́ kan kí màá ti kí má wà pẹ̀lú bàbá wa Sunday Igboho. Tí bá ti wá rí wọn, màá ò dá bàbá yìí. Ìjọ kan mo wo ṣe Sunday Igboho, wò wọ́n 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 tó ń bi mí pé pé ọ̀gbẹ́ni kílé tó wò mí báyìí. Mo ní, "Bàbá, mo yin Ọlọ́run lára yìí." Wọ́n ní kábíyèsí Ọlọ́run. Bàbá ò kì í sọ̀rọ̀ méjì ju kábíyèsí rẹ̀ Ọlọ́run lọ. Tí bá sọ fún lóye pé kábíyèsí Olúwa mi, á ní rárá, kábíyèsí Ọlọ́run, ẹni tó níwà rẹ̀lẹ̀, tí wọ́n jọra wọn lójú, tí wọ́n béèrè owó. Ẹ mọ etí Dúpẹ́ Onítìrí ti béèrè ni? Ẹ mọ iye millions of money tí Dúpẹ́ Onítìrí ti béèrè ni tó ti gbà? Kò sí pé tó béèrè nìkan, tí Dúpẹ́ Onítìrí ti gbà sọ́wọ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, millions. Wọ́n ti ń flag show yìí. Àkílẹ̀ ń flag show yìí? Ẹ má mi ok. Ṣé show tí mò ń ṣe yìí, ṣó jọ pé mò ń búyàn? Ṣé show tí mò ń ṣe yìí, ṣé mo búyàn? Ẹ jẹ́ tún flag ẹ̀. Ẹ jẹ́ bá mi, ẹ jẹ́ kẹgbẹ́ wọlé, share button, share, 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 like, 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 share, share, share. Ẹ jẹ́ bá mi share kó lọ viral. Nǹkan mélòó ni Dúpẹ́ Onítìrí lè náwó sí póun ti ṣe? As far as I'm concerned báyìí, yes o, Biafra nation give Nnamdi Kanu 2 million to 3 million every month for food. I hear that from Simon Ekpa. Ṣe pé mi parọ́? Bí Nnamdi Kanu ṣe wà ní prison tó wà, Simon òun ni bàbá mi Sunday Adébánjọ sọ yìí. Wọ́n ní pé àwọn Biafra, 3 3 million ló ń fún Nnamdi Kanu fún oúnjẹ every month. Owó oúnjẹ nìkan nìyẹn o. Kò tí sí clothing bẹ́ẹ̀, kò sí many many things bẹ́ẹ̀ o. Èló lẹ ti wá fún Sunday Igboho tẹ wá sọ pé Sunday Igboho dá wà? Olórí burúkú èèyàn nìkan ló máa jáde, ló máa sọ pé Sunday Igboho dá wà. Ṣe gbéṣẹ́ fún Sunday Igboho ni? Ẹ gbéṣẹ́ fún Sunday Igboho. Ilé àti ara ló máa, ilẹ̀ àti ara ló máa pa gbogbo ẹ̀yin tẹ̀ ń flag program yìí. Bẹ́ẹ̀ bàbá mi Sunday Adébánjọ, àṣẹ ẹ̀jẹ̀ ṣe bí ó tó òkè. Ṣọ́rọ̀ tí mò ń sọ ìṣójọ ọ̀rọ̀ ni tẹ̀ ń flag ẹ̀? Ẹ̀ nígbà tí máa flag, learn from your mistake. Ẹ rí ní rí pé ah, Àṣìṣe lẹ ṣe tí ẹ fi tẹ̀lé Dúpẹ́ Onítìrí. Fine, kò sẹ́ni tó wà láàyè tí ò kì í ṣe mistake. Brother mi àáfàá Fọlọ́runṣọ́yọ̀dá, mo kí yín. Dúpẹ́ Onítìrí ló yẹ kó máa pè ní Anini the second, Anini the second. Kùkùté tí wọ́n túbà ètò tí wọ́n ń pè yàn dàbí kó pè ní Anini the second. Dúpẹ́ Onítìrí tí ò lè náwó sí ìpò ẹ̀yọ́ báyìí, ó ti wá ní nǹkan tó lè náwó sí nísìnyìí o. Ó lè náwó sáwọn ọmọ tó kú sẹ́wọ̀n. Ó díẹ̀ mélòó tẹ gbọ́ pé, ó díẹ̀ mélòó tẹ gbọ́ pé lára àwọn ọmọ sí Sunday Igboho kú sẹ́wọ̀n? Ẹ lè rí i. Ó díẹ̀ mélòó tẹ gbọ́ pé ọmọ sí Sunday Igboho wà lẹ́wọ̀n? I'm trying to call you, sir, but the line was breaking. Please, this is what I want to advise every one of us, including Chief Sunday Igboho Oòṣà about let Yoruba nation continue because Fulani for Tinubu not to complete 4 years, so Yoruba should continue. Yes, no, mo sọ fún yín, Mr. Abu Olúwatósìn, mo sọ pé kẹ́ má pè direct, WhatsApp call nìkan ní kẹ́ pé, ó máa wọlé straight. Kí tí wá sọ bàbá ń bá rí fún yín, tó bá jẹ́ pé bó ṣe mú àwọn ọmọ Dúpẹ́ Onítìrí yẹn, tó bá jẹ́ pé mọ́ọ̀tì wà ní, ó ṣeé ṣe kí bàbá gan ti lọ bail wọn. Ìyẹn tún kọ́, ìyẹn tún kọ́. Bàbá ò ṣiṣẹ́ níbi tí wọ́n wà yẹn, wọn ò ṣiṣẹ́ ọ̀kan. Àánú Ọlọ́run àti iṣẹ́ tí wọ́n ti ṣe sílẹ̀ ni wọ́n ń jẹ. Kàkà kí ẹ̀yin tẹ̀ ń bú wọn, kàkà kẹ́ máa sọ pé bàbá, 10 million rèé, 20 million rèé, ká fi support iṣẹ́ tó dáa tẹ̀ ń ṣe, ẹ̀ ṣe yẹn, ẹ̀ kéèbú lẹ̀ ń ṣe. Ìṣẹ̀lẹ̀ tún ń bú ẹni tó ń ṣe rere. Ṣe fẹ́ jẹ́ kó sọ pé àwọn ò ṣe mọ́ ni? Èmi dẹ̀ mọ bàbá tí mo níwọ̀n lè kò sí kan tí ẹ̀ bá sọ láyé yìí, wọn lè sọ pé àwọn ò ṣe mọ́. Chief Sunday Igboho ti made up mind wọn pé Yorùbá nation náà ni, Yorùbá nation or nothing. Fún ẹ̀yin tẹ̀lé ń pé bàbá wa Chief Sunday Igboho, tẹ̀ ń sọ pé kí wọ́n lọ bẹ Tinubu, I'm sorry to say, ìsọkúsọ lẹ̀ ń sọ. Ẹ ò mọ̀kọ́ tẹ̀ ń sọ. Tó bá ń tọ̀yìn pẹ̀ mọ̀kọ́ tẹ̀ ń sọ, wọ́n parọ́ fún yín ni. Ẹ̀yin tẹ́ ń sọ pé kí wọ́n lọ bẹ Tinubu, kó lọ ṣe gbá, kó lọ ṣàwò yìí, ẹ ti rí i pé ìta ló wà, kẹ̀dẹ̀ fẹ́ yẹ kó wọlé. Ẹ ṣe kọ́kọ́ ṣe wọ́n lóge kó tó wọlé. At least bàbá wa Kọ́lá Olótù ọ́n náà wọ́n nífẹ̀ẹ́ sí Sunday Igboho. Ó yá, Sunday, gba 20 million yìí. Àti torí pé Kọ́lá Olótù nìkan ni mo rí tó fi bẹ́ẹ̀ lógo nínú gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lórí social media, tẹ́ ń fọ́tán tí ẹ náà ń sọ̀rọ̀. Ó di èlò tẹ́nibọ́dì yín fún ṣe Sunday Igboho? Àtẹ̀yìn tẹ́ ń fojoojúmọ́ ṣe voice note sọnù, ó di èlò tó jáde nínú account yín tó bọ́ sínú account ṣe Sunday Igboho? Ẹ ṣe bẹ́ẹ̀. Kàkà kẹ́ ṣe yẹn, ẹ̀ ń pẹ̀gàn, ìlara fẹ́ ba ayé yín jẹ́. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. Ẹ jẹ́ kí gbogbo wa jẹ́ kí July 1st kó wà lively. Let's make it lively. Ìyàwó àfà, ẹ jẹ́ ká nawọ́ sí wọn. Ìyàwó àdògán, ẹ jẹ́ ká nawọ́ sí wọn. Bọ̀bọ̀ tó kú sọ́jọ́ ta yìí, ẹ jẹ́ ká nawọ́ sáwọn family ẹ̀. Ẹ jẹ́ ká nawọ́ sí wọn. Ẹ jẹ́ káwọn family ẹ̀ mọ̀ pé yes, wọ́n rántí ọmọ àwọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká wò wọ́n níran. Ọ̀dọ́ ṣe Sunday Igboho ń gbìyànjú o, heavily, wọ́n ń gbìyànjú gidi gan, for real. Owó tí Chief Sunday Igboho ń tẹ̀ jáde síta every month, tí bá bù kéré, á fẹ́ wọ 30 million ní owó tí wọ́n ń ná lórí Yorùbá nation yìí. Àìmọye àwọn èèyàn tó jẹ́ pé inú Yorùbá nation yìí ni Chief Sunday Igboho ti mọ̀ wọ́n, tó dẹ̀ jẹ́ pé Chief Sunday Igboho ló sanwó school ọmọ wọn, Chief Sunday Igboho ló sanwó ilé wọn. Tọmọ wọn bá fẹ́ ṣe exam, Chief Sunday Igboho ló máa wá bá. Tọmọ wọn bá fẹ́ ṣe JAMB, Chief Sunday Igboho ni wọ́n máa bá lórí pé wọ́n kọ̀ mọ̀ wọ́n tú Yorùbá Nation. Àìmọye àwọn tó fún scholarship. Àwa ọmọ Yorùbá ló jẹ ká máa sọ pé bàbá, bàbá, ẹ gba 30 million yìí, ẹ fi kún àánú tẹ̀ ń ṣe. Bàbá wa ṣe Sunday Igboho, kẹ́ gba 100 million yìí, kẹ́ fi kún àánú tẹ̀ ń ṣe. Bó ṣe jẹ́ ká máa ṣe nìyẹn. Kò ń ṣe pé ká máa ṣẹ̀kẹ́ èbú. Àwa media, ẹ jọ̀ọ́, mò ń fi àsìkò yìí bẹ̀ gbogbo wa, ẹ jẹ́ ká jáde tán, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ní July 1st, àwọn ìjọba DS, àwọn àjọ DSS lábẹ́ ìjọba Buhari, that Fulani man, wọ́n ṣe ìkọlù sílé olóyè tí wọ́n fẹ́ pa ọgbà àwọn tó bá ń bẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè tí ò ń ṣe ọba àbòsí, tí ò ń ṣe ọba arọ́, kí ló ṣe? Ó yọ bàbá yẹn lága, kò jẹ́ kó kó sí kòtò àwọn ẹni bí. Ọlọ́run tó wá yọ wọ́n yẹn, Ọlọ́run yẹn deserve ọpẹ́. Báwo wá la wá ṣe lè máa dá Ọlọ́run yẹn lọ́pẹ́? Bá ṣe lè máa dá Ọlọ́run sọpẹ́ fọlọ́run ní pé ká lọ sí blind house, ilé àwọn afọ́jú, ká lọ bẹ̀. Igi tó bá nídìí ọ̀pá, ká fún lọ́pàá. Igi tó bá nídìí braille, fún àwọn àtàbàmọ̀kọ̀ tó ń jẹ́ braille, braille ni ìwé táwọn afọ́jú fi máa ń kọṣẹ́, ká rà á fún. Ìyí tó bá jáṣọ ló need, ká fún. Ká lọ lé ọmọ aláìníyàá, ká fún wọn ní foodstuff, Indomie, rice, gàrí, àmàlà, sẹ̀mó, iyán. Kódà ẹni tó bá jẹ́ ẹran ló ń tà tó lódindi àgbò, ẹ fún àwọn ọmọ aláìní kó pa fún wọn kí wọ́n jẹ, ká fi ṣe sàárà, ká fi bá bàbá wa Chief Sunday Igboho dúpẹ́. Chief Sunday Igboho rán anybody jáde o, àwa la jáde fún ara wa torí parí pé nǹkan tó tọ́ ni. Yes, a rí pé nǹkan tó tọ́ fún gbogbo ọmọ Yorùbá ni. Kẹ má ṣì mí gbọ́ o, Chief Sunday Igboho tọrọ owó lọ́wọ́ anybody, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó tọ́. Let's celebrate him when he was alive. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ account number tẹ́ fẹ́ fi support anybody, ẹ lè pe nọ́mbà mi. Tẹ́ bá wo kíní tó scroll sálẹ̀ ìkẹyìn, nọ́mbà mi bẹ̀, 08176034216. WhatsApp nìkan ló ń lọ, 08176034216. Ọmọ Adéyẹmọ kọjá ẹni tó yẹ kéèyàn máa wò látọ̀kàn wọn, ká máa sọ̀rọ̀ ẹ̀ ní àtọ̀kan. Let's turn up, let us turn up.
Wà á ti máa gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. This is Baba Alpha Kẹ́lú Master Yorùbá
Nation, kì í ṣe OPC o.
Tó ń pé kí ni dàgbàdàgbà
Lèwe ọ̀gẹ̀dẹ̀ ń ya.
Ẹ́ ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lójú títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti lo orí wa síbi kíkí ó bá yóò ibi ó lẹ̀ bá yín. Torí pé kí ni?
Yorùbá nation, no going back.
Yorùbá nation
Nation never going back.
Going back.
Àwa ọmọ Oòduà la sọ bẹ́ẹ̀,
Ìyàwó wọn ò ní gbàṣẹ wa ṣe. Yorùbá nation ò ní padà sẹ́yìn o.
Èlúwé owó baba nánì.
Owó bàbá dáná.
Ìgbòho òòṣà o. Ìgbòho òòṣà o. Ọkùnrin ọkọ̀ Fúlàní. Kẹ́yọ yẹ kí n pè yín padà, máa mú wa láìfù àìjọba, máa pè yín padà sí ìmọ̀ ìjọba. Ìgbòho òòṣà o. Ìgbòho òòṣà o. Eléwúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùntàn má gùntàn so, ojúlẹ̀kùn rẹ̀ o, ìmùlẹ̀kùn lé. Nation, no nation, no nation, bàbá ló ní kẹ́ má sọ̀rọ̀ jù. Ẹ bá mi sí ẹ̀kọ́ lọ báyà. Ní ìjọba torí olúwọ̀n ní lékè òòrùn sí bàtà ní lékè òjò. Àti pé ṣe mọ̀ pé 100 ọdún la ṣẹ̀dá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó ti di pé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́. Àlọ́pàá ń bẹ ìrẹ́wò. Ìgbòho òòṣà òòṣà o. Ìgbòho lòòṣà o, lòòṣà o. Tí bá níta lòòṣà, Ìgbòho lòòṣà o. Owó bàbá Ìgbòho òòṣà o. Ee. Ṣàtẹ Síbí. Bàbá lẹ́gbàá ṣe bẹ́ẹ̀ ni ẹni ká máa lọ pé gbogbo ilẹ̀ ìyẹn tó kó ìmọ̀mọ̀. Kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀ ní ká máa ṣe dé làwọn ní bá ní. Àwa lọmọ ìyàwó Olúwa o. Àwa lọmọ ìyàwó Olúwa o. Nílé bàbá Ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú ọbẹ̀ òkúta làwọn ìṣètì Sunday. Àwa làwọn Sunday Ìgbòho, èèyàn máa bẹ̀rẹ̀. Òdìgbà tó bá sọ gbogbo ará ìlú bá. Alágùntàn mágùntàn so ojú lọkùnrin wá o. Láwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho ṣà bíi Professor Bánjí Akíntóyè, bàbá kẹpẹ Professor Bánjí Akíntóyè, àmì kẹpẹ. Èyí kúkú ìyá màmá lẹ́jẹ̀ ẹyẹ onígorí ìtẹ́ kó ṣàìsàn láyé. Ìbàrẹ̀ bàbá Ẹ̀gbá nígboro Ẹ̀gbá. Ìmùlẹ̀ Sunday, mo kí ẹ má bẹ̀rẹ̀. Freedom fighter na you be our home page. Mo kí ẹ sábẹ́lẹ̀. Pẹ̀lú gbogbo àwọn member nínú ìràwọ̀ Oòduà. Ewúrẹ́ mewúrẹ́ so.
Alágùntàn àgùntàn so. Ojú lẹ́kùn kọ́ ìmú ẹkùn lé.
Ẹ ṣe àdúpẹ́ gbogbo lé. Fẹ́yìn tẹ́ ń béèrè account number Àdògán Àfà àti bọ̀bọ̀, mo máa bá yín ṣe investigation lórí ẹ̀. Account ti bàbá wa Chief Sunday Igboho nìkan ni ó wà available, but màá bá yín make calls. Ẹ pè mí, mo promise pé màá bá yín make calls. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní ìdí ẹ̀, kẹ́ pè mí sórí 08176034216. Once again, 08176034216. Ẹ má gbàgbé, Igboho is distinguished, he deserve to be celebrated, deserve to be celebrated.